Ẹ̀yin tèmi nílé, èmi ọmọ yín náà ní Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ṣé ẹ̀yin náà ti gbọ́?
Ọmọ Sàkáríà òní ọ̀dọ́dọ́. Ọmọ lẹ́gbẹ̀ẹ́ ládé bàbá bí. Ọmọ ìlànà lórí ẹ̀ka lọ́sìn àti ní ọmọ àìsí wàhálà wí àwọn presentation wọ́n tún sọ́jọ́ bí rẹ̀ o. Ìyẹn parí mi. Parí ìṣọ́jọ́ bí rẹ̀ o. Ìyẹn parí mi ọ̀nà ìwọlé. Ọmọ àlágà tó yìí rà tó àṣàbí o. Wáyé kíta ọkọ̀ àti àwùjọ. Àní nílé wa nílé wa orí ń bá ọ̀rọ̀. Abínibí mẹ́kún mẹ́. Bẹ́ẹ̀ni wọn lábínibí sílẹ̀ bàbá rẹ̀. Dẹ́kun abínibí tún mẹ́ làbí sẹ́yìn. Eré dẹ́kun kí tó borí jáde bàbá rẹ̀. Wọ́n kọ̀ọ̀kan yẹ lé o. Bàbá títí mo sọ ìṣe ọ̀gá tó wọ́n ní mo ṣe lálẹ́. Ó wá sí ìta làbí sẹ́yìn. Òyìnbó lọ́sọ̀ mi sáré síbi kì í bí sáfò bàbá yálé. Ilé láti kó ẹ̀ṣọ́ rò. Orí bàbá mi yóò rọ̀ mí. Òun náà lọ́rọ̀ ṣàtúnṣe. Àwọn méjèèjì lè kọ́kọ́ lọ́wọ́ nínú ẹbí. Ṣùgbọ́n gbogbo wa lọ́wọ́ ní lápò ìbàdí wa lé o. Wọ́n tó tọ́lá rẹ̀ wá. Torí ẹ̀, àtọ̀mí ara mi àtẹ̀mí ara mi sílẹ̀ lọ́nà mi. Mi sí òun ló ń bẹ́ nígbà wà. Wọ́n fi ń sẹ́yìn ìjíròrò gbogbo ìlú dáadáa. Ìlú sẹ́yìn ọ̀sán ní ìlú sẹ́yìn. Ó wà lára mi náà. Ẹgbẹ́ kò pálá, ó bẹ lára mi. Nínú ẹ̀jẹ̀ mi, àlàó ayé ń máa ní ìgbà àwọn onídìí. Mo ṣe ń sá, ọlọ́run bá ní bàbá wa. Èyí tí mo lè kọ́, Ibikíbi tó bá lọ, iṣẹ́ aláwọ̀ ńlá, àwọn ẹlẹ́wọ̀n bẹ́ lórí ẹ̀. Òní ìdí òní tọ́wọ́ aláṣẹ tí wọ́n fi kọ́sẹ̀tì ẹ̀ẹ́dẹ́gbẹ̀lẹ́wọ̀n àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀lẹ́wọ̀n àtẹ̀wọ̀n àtẹ̀bílọ̀rin àtẹ̀lẹ́tọ̀rọ̀ àmì.